Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mọ̀ ń bẹ̀ yín níbẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ bá mi pín program yìí, ẹ jọ̀ọ́. Ẹ rí i pé mo ti wá sí live tipẹ́. Ó wù mí láti wá sí live ni, ó wù mí láti wá sí live lónìí ni, torí pé nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ntẹ́yìn náà ti gbọ́ ni ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin àwò tá a bá ṣe nú ẹnìkan ní jáwo. Ẹ gbọ́ fọ́nrán tí Olúwo fi síta níbi tí Ọọ̀ni tilé Ifẹ̀ àtìyàwó Olúwo ti lọ pàdé lóòtẹ́ẹ̀lì. Mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ nípa rẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé n tí mo fẹ́ sọ ẹ ti mọ̀ ọ́n, ṣùgbọ́n ọ̀nà tí mo fẹ́ gbà sọ lẹ mọ̀. N tó ṣẹlẹ̀ gangan ńlẹ̀ lè mọ̀ mọ̀ tàbí kó ṣókùnkùn, ó ṣókùnkùn sí níwọ̀nba. Having said that, mo kí kú ọjọ́ méjì mẹ́ta ní àbí, because naturally tí n bá wá sí life báyìí, mo fẹ́ ká jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ni, because ọ̀pọ̀lọpọ̀ bíi tá a ti máa ń ṣètò àkí ń láǹfààní àti bá a dá sí i. Ẹ̀yin náà gbọ́ fídíò yẹn tí Olúwo ti ní ìjà tó wà láàrin òun àtọ̀ọ̀ni tí Ilé Ifẹ̀ kò lè parí láéláé. Wọ́n ní tó wà ńbẹ̀ ni pé àwa aráàlú ọ̀mọ́ ń tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àwa kàn sáré pé àwọn méjèèjì ń bára wọn jà ni. Mo wá ní gbogbo aráàlú lè mọ̀ mọ̀, ọ̀kọ̀ọ̀kan nínú wa mọ̀. Adéyẹyè ń jarí ẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹni òdùnmọ́ ò gbọ́dọ̀ sọ káráyé gbọ́. Ọkọ àwọn ìyàwó ẹ̀ náà rèé o, ẹni rí ní olórí aládé of Yorùbá land, ẹni ayé mọ̀, ẹni gbogbo ìlú ń fẹ́. Olúwo sọ̀rọ̀, mi ò ní fẹ́ ká lo àmì fàágùn. Mo fẹ́ sáré wá lórí ètò yìí, kí n sáré kúò lórí ètò yìí pẹ̀lú ògo Ọlọ́run, torí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ní ìlú kan tí wọ́n ń pè lákínlàlú, níbi táwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ti lọ kóbọn báwọn èèyàn lé, tí wọ́n dẹ̀ pa àwọn ọ̀dọ́ ọbẹ̀, níbi tá a ti bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ Sẹ́nẹ́tọ̀ Jackson Demola Adeleke ni wọ́n bá wa wá àwọn oníṣẹ́ ibi ọ̀hún jáde kí wọ́n sì fìyà tọ́tọ́ jẹ wọ́n. Having said that, like I said, mo ní Olúwo sọ̀rọ̀ kan, a lè fi Olúwo wé adẹ́tẹ̀. Adẹ́tẹ̀ sọ̀rọ̀ méjì, ó fi kan parọ́. Ó nígbà tí mo lé, tí mo bá, mo kọ́kọ́ gbá létí, mo wá bẹ̀rẹ̀ sí wà lẹ́ẹ̀kanná. Àwọn èèyàn lọ rọrùn láti gbá létí, mẹ̀kútúrú ọwọ́ ó ṣe gbàyàn létí, ṣùgbọ́n bo ló ti rí èékánná tó ti wà á lọ́jọ́ jẹ́ méjì. Wow, Mr. Bámidélé Adékọ̀yà, láì tí ì béèrè, ẹ ra sticker fún mi, mi ò ní wáyé tìṣà. So ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ tí Olúwo sọ, torí pé òun là ń mọ́ fàfà ìdí igi là á bá then kí n tó wá reflect lórí ẹ̀ níwọ̀nba náà ni.
This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know.
Ẹ gbọ́ nǹkan tí Olúwo sọ. Wọ́n ní this message is for Nigeria, especially ọmọ Yorùbá àtàwọn tí kì í sọ ọmọ Yorùbá. Àwọn ń sọ̀rọ̀ yìí káwọn tí ọmọ ó lè mọ̀. Ó possible kékeré yìí ó mọ̀ loud púpọ̀ ló jẹ́ kí n máa tún sọ.
When I get on the throne, you see me talking about this Oni Adeyeye.
When I get on the throne, if you see me talking on Ọọ̀ni Adéyẹyè.
You can see me talking about. What you don't know, I will tell you today.
What you don't know, I will tell you today.
Governor of Osun State, commissioners, and all.
Wọ́n ń pè wọ́n ṣàkíyèsí ni o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kọmíṣánná.
This I helped Ọọ̀ni Adéyẹyè, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs.
Now, tẹ́ bá gbọ́ nǹkan tó lúwo ń gbìyànjú àti sọ́ńbẹ̀ yẹn wípé Ọọ̀ni Adéyẹyè gbé òrìṣà lọ́wọ́, ṣùgbọ́n àwọn ń tà wọ́n o, Ọlọ́run ti fi àwọn sórí òrìṣà. N tó ń tà láti portray bẹ́ẹ̀ ni pé ó ń ju Ọọ̀ni Adéyẹyè lọ. Orúkọ tí ó mú láti ju Ọọ̀ni Adéyẹyè lọ, gbogbo ẹ̀ ni wọ́n máa ń sọra wọn tiwọn. Wọ́n pera wọn, Ọọ̀ni Adéyẹyè ń jẹ́ àrólé Odùduwà, àwọn sọra wọn ní àrólé Olódùmarè. Ọọ̀ni Adéyẹyè ń jẹ́ Ọọ̀nìrìṣà, àwọn sọra wọn ní aláṣẹ lórí òrìṣà. Ní tí wọ́n ń tà láti portray ni pé àwọn ju Ọọ̀ni Adéyẹyè lọ ní gbogbo ọ̀nà, ní rank, nípò, níjẹ́ èèyàn, níjọmọlúàbí. Now
As a king.
Now, wọ́n make point kan bẹ̀ yẹn pé Ọọ̀ni Adéyẹyè gbé òrìṣà lọ́wọ́. Ọọ̀ni Adéyẹyè gbé òrìṣà lọ́wọ́. Mi ì ríbi tẹ́ ẹ ti pàdé Ọọ̀ni tẹ́ ẹ rórìṣà lọ́wọ́ wọn wípé wọ́n gbóríṣà lọ́wọ́. Now, gbogbo ọmọ káàrọ̀ òjìrè máa sọ wípé Ọọ̀ni is the spiritual father of the all ntí ń jọmọ káàrọ̀ òjìrè. Being a spiritual father, ẹ dákun, kí ni wọ́n ń pè ní spiritual tí ì bá ṣe ẹ̀sìn àti ìṣẹ̀ṣe? Ẹ̀sìn àti ìṣẹ̀ṣe wo lọ́lọ́run dá mọ́ ìran Yorùbá, ìran káàrọ̀ òjíire bí? Ká tó lọ rèé tójú bọ̀bọ̀kúbọ̀, ká tó lọ rèé gbàgbàkúgbà tá a gbà wálé, àtẹ̀sìn Kírísítẹ́nì, àtẹ̀sìn Mùsùlùmí, àtojúbọ̀ ni, àrájúká ni. N tá a gbà wá láti ibẹ̀ ló ń pín wa yẹ́lẹyẹ̀lẹ. N tá a gbà wá láti ibẹ̀ ní ń dààmú gbogbo wa. N tá a gbà wá láti ibẹ̀ ní ọ̀já tẹpá mọ́ṣẹ́ àwọn òbí wa. Ńlẹ́bu alápẹ́ fi wọlẹ̀. Meanwhile, àwọn èèyàn sì ń ṣe unbreakable, àwọn èèyàn sì ń ṣe àwọn ntọ́rọ̀ tó jẹ mọ́ amọ̀, because ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwo tí wọ́n ń ṣe nísìn, ní tí wọ́n fi sí ọ̀yàtọ̀ sámọ̀ tó bá fọ́ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé kì í ṣàwo tán ganan gangan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò kí ń white yẹn, tẹ́ ẹ bá wò dáadáa, wọ́n modernize amọ̀ ni. Gbogbo eléyìí làwa náà bá ti ṣe ẹbu ọlọ́ṣẹ, ó ti wọlẹ̀. Gbogbo iṣẹ́ àgbẹ̀dẹ táwọn bàbá wa ń ṣe táwa náà fi lè rọ oríṣiríṣi nǹkan, ó ti wọlẹ̀. Iṣẹ́ aṣọ ihun tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa, ó ti wọlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ aró, gbogbo à ń di àdìrẹ, à ń di kàǹpálà, ó ti wọlẹ̀ látàrí àwọn tá a gbà wá láti ilé òkèèrè, àṣà aláṣà tá a mú mọ́ tiwa, ọ̀kan ń tá a fọ̀kánjú àgbà sọ́dọ̀. Now, láti sọ wípé Ọọ̀ni gbé òrìṣà lọ́wọ́, gbogbo tó bá máa tàbùkù Ọọ̀ni lolúwo máa ń wá. Ntòlúwo dẹ̀ ń gbìyànjú àti ṣe ni pé ó ti wá gbogbo ọ̀nà kọ́ Ọọ̀ni ó lè dá lóhùn, but Ọọ̀ni ò rójú ráàyè gbogbo eléyìí. Ntọ́kàn Ọọ̀ni ni pé bá a ṣe fẹ́ dá yunifásitì lẹ̀ tọ́pọ̀lọpọ̀ ọmọ jàǹfààní ẹ̀ táfọn létò ẹ̀kọ́ ọ̀fẹ́, bá a ṣe kọ́ Ọ̀jájá Mall, Ọ̀jájá Yunifásitì, bá a ṣe kọ́ Ọ̀jájá Estate, eléyìí lọ́kàn Ọọ̀ni lọ́wọ́ lógún Ọọ̀ni lẹ́sẹ̀, ìdáṣẹ́sílẹ̀ fáwọn ọ̀dọ́. Gbogbo eléyìí tó lúwo fi ń há wá 1,000 fáwọn ọ̀dọ́ tiwọn nílùú tiwọn, Ọọ̀ni pèsè iṣẹ́ táwọn ọ̀dọ́ tiwọn ó ṣe. Ìyàtọ̀ láàrin àwọn méjèèjì nìyẹn o. Ẹni tí ń sọ̀lẹ̀ ń bínú ẹni tí ń ṣiṣẹ́, ẹni tí ń wowó lórílẹ̀‐èdè kan láti propagate ẹ̀sìn kan tí kìí ṣẹ̀sìn wa lórí ẹ̀sìn tiwa, ó ń bínú ẹni tí ń gbé tiwa lárugẹ. Ntó mọ́lùwò jáde nísìn kò tí ì yẹ nìkankan, ntó gbé jáde gangan kò tí ì yẹ nìkankan, ṣùgbọ́n èmi ó sọ nǹkan tó gbólúwò jáde fún yín. Ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ ntólúwò ń sọ, èmi ó sọ fact fún yín ntó gbólúwò jáde tó mọ́lùwò máa sọ gbogbo ntó ń sọ lẹ́nu yìí.
But let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped the king to become the king that I was, Doesn't want me to say the story in the future. And he was looking for my downfall.
Engineer Mustapha Yekin Ìyàndá, ó yẹ kẹ́ ẹ lórí pípé, because n tó mú yín láti pera yín lẹ́ engineer, mo rò pé ó yẹ kẹ́ ẹ dàgbà díẹ̀, kẹ́ ẹ sì ní làákàyè. Tẹ́ ẹ bá wá ní làákàyè, kò sẹ́ni tó fagídí mú yín wá sórí platform ń bì báyìí. Kí ni wọ́n bí ẹ́? Kí ló ń sọ? Ṣé mo torí tiẹ̀ wá ni? Àbọ̀ fagídí fi ọ́ sí bíbáyìí mọ́ fàsìkò wá ṣòfò. Ọ̀gbẹ́ni, orí ẹ ti dàrú, làákàyè ẹ ti kúrú, ọ̀lọ́pọlọ. Èmi mo lọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ, mi ò fagídí mú ọ síbẹ̀. Tó bá wù ọ́ láti gbọ́, dúró. Bí ó bá wù ọ́ láti gbọ́, máa lọ. Ẹ̀tọ́ ẹ ò kọ́ mi bí mo fẹ́ sọ ọ̀nà tí mo fẹ́ gbà sọ. Tínú bá ń bí ọtọ́ ọjọ́ mo olúwo lọ bá bàbá rẹ̀. Ẹ sá ti ń tún tan lẹ káàárọ̀ òjíire kọ, ẹ ti nílé Ifẹ̀ kì í sorí irun yín. Ẹ̀yin ọmọ àtọ́rìn wa, àdàmọ̀dí ọmọ ọmọ ìran Fúlàní, orúkọ rẹ̀ ti fi hàn Mustapha Yekin, ọkàn foríkì yàn dákun ni. Eléyìí lẹ fi ń fomi, lẹ fi ń fi kó wa lómi ọbẹ̀ jẹ́, láfi máa rò pé ìran kan náà jọ ni wá, ẹ̀yà kan náà jọ ni wá. Tí ibà sàsìkò tẹ̀ ẹ̀sẹ̀ ń fira yín hàn gẹ́gẹ́ bí ògidì ọmọ àlè. Torí mi mọ iye tí mo ti fi sọ̀rọ̀ nísìn, analyst ni mí, mo wá analyse ni, mo dẹ̀ wá sọ reality tó mólúwo máa sunkún lórí social media. Olúwo gan ti di presenter, so ara lè máa kán yín, bára bá ń kán yín, kò sí nǹkan tó kà wá. Olúwo ló fi rẹ̀ ṣẹlẹ́yà, òun ló bímọ sọ́jà lọ́sàn gangan tó ní kára yóò wá wò dé òun ntí ọ̀kan odidi ọba ìlú ní dá sí. Ńgbà tó didi ọba ìlú ti wá di influencer, social media influencer, ntọ́ bá bá pàdé lórí social media kọ́ mọ́ fara mọ́. Ẹ̀yin tẹ́jọ́ mọ ìlú ẹ̀ tẹ́ ẹ̀ lè pé sákìyèsí, tẹ́ ẹ̀ ń ṣe ráńkà déédéé fún, tẹ́ ẹ̀ ń gbóríyìn fún, ẹ̀yin lẹ ní ká sọ̀kò lù ú, àbí ẹ̀yin lẹ ní ká sọ̀dàrọ́ lù ú, olóṣọ̀kù dandan ní ká sọ̀dàrọ́ padà now.
And the next thing, they packaged a woman. There was a woman that was packaged for me. But I know her from
Now, now the next thing, they package a woman. There was a woman packaged for me. There was a woman packaged for me. Ìyàwó ẹ̀ Channel Chin ní sọ nípa rẹ̀ o. Ìyàn package obìnrin fún mi. Ńgbà tẹ́ ẹ gbéra yín lòtẹ́ẹ̀lì, ẹ sọ fẹ́nìkan o. Ńgbà tẹ́ ẹ sáré gbé wọlé wìrìwìrì tẹ́ ẹ ṣègbéyàwó, ẹ sọ fẹ́nìkan kan, wọn package ẹ̀ ńgbà náà o. Ṣé wọ́n faṣọ dúdú bòyìn lójú ni? Wọ́n wá fà á fún yín. Ńbẹ́yìn lẹ pàdé Channel Chin lóde tẹ́ ẹ ranjú mọ́, tẹ́ ẹ nítorí pé bẹ́ẹ̀ bá níyàwó wọn ò ní fi ń jọba àpọ́nlé òsì fọ́ba tí ó lò lórí. Ńlẹ̀ fi sáré pàdé ẹ̀ wìrì tẹ́ ẹ gbé níyàwó wìrì. Ńgbà tẹ́ ẹ gbé dáàfin ṣe bẹ́ẹ̀ gbádélé lórí. So ńgbà tẹ́ ẹ gbádélé lórí yẹn, wọ́n package ẹ̀ náà ni, ojú yín ò tí ì là ń gbà náà. There was a woman package for me. They package it for me. Wọ́n máa ń package obìnrin fún yàn láì sáró, láì sábùkẹ́. Síbẹ̀ ní dídé tẹ́ ẹ dé, ẹ abuké wọlé tẹrùtẹrù ni, ẹ kówó dé ni, ẹ kó gbogbo nǹkan dé ni, ẹ kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan dé ni. Now.
Canada. But it was packaged for me. It was a setup.
It was a setup. Ó lóun ọ̀mọ́ láti Canada. Lóòótọ́, Channel Chin wọ́n ní Canada ló náà ti wá, ṣùgbọ́n party lẹ ti pàdé, party Elégùṣì lẹ́kọ̀ọ́ ńbẹ̀ lẹ ti pàdé, lẹ ti rọ́mọ ẹlẹ́lẹ̀, ọmọ lẹ́pa ṣáńdì, lẹ́pa kálà, ńbẹ̀ lẹ ti ranjú mọ́, tẹ́ ẹ fi jọ wo òtẹ́ẹ̀lì, tẹ́ ẹ fi gbéra yín wálé, tẹ́ ẹ pọ́n gẹ̀gẹ̀gẹ̀, tẹ́ ẹ gbádélé lórí ta láàrírú eléyìí. Gbogbo ayé la sọ̀rọ̀ ńgbà náà. Àsìkò tẹ́ ẹ sọra yín di ẹ́míà lẹ gbadélé sí lórí, tẹ́ ẹ ní ìyálàyà àrùn baba ńlá baba yín Lúwo Gbàgìdá pé ó dádé nífẹ̀ẹ́, pé torí ẹ̀ lẹ́sẹ̀ mọ̀ wípé ìyàwó ọba náà ó lè di adé. So wọ́n package ẹ̀ fún time yẹn ni. Àjẹ́ pé package gidi ni o.
After they set me up, they were talking to her.
After they set me up, Olúwo ní sọ̀rọ̀ o, they were talking to her. That is, ńgbà tí Channel Chin tó wà nílé Olúwo, wọ́n ń bá a sọ̀rọ̀. Kí ẹ máa gbọ́ nǹkan tí Olúwo ń tà láti kú ko.
In our own, she was in my house and they were talking to her.
She was in my house and they were talking to her.
Setting me up. Setting up with videos, setting up with many
Setting me up, setting up with video,
things.
Setting up with many things. Number one, lára nǹkan tó gbólúwo jáde pẹ̀lú ọ̀rọ̀ yìí, Ó ní fídíò tèmi Àkàndá ọ̀rọ̀ wa Awíkonko máa ń lò dáadáa níbi tí Olúwo ti ń wégbó. Ṣé ẹ mọ̀ pé Channel Chin ń lórí ọ̀dọ̀ ẹ̀ ń ló fi sórí social media immediately tó kù láyé ààfin Olúwo, níbi tó ti complain pé Olúwo máa ń lu òun bí ibara ni, pé gbogbo ìgbà tó ń wà níbẹ̀ bí ìgbà téèyàn wà nínú ìgbèkùn ni. So lára àwọn nǹkan yìí ní nǹkan Olúwo lára tólúwo fi ń jáde sọ̀rọ̀. Àwọn point míì tó fà á tólúwo fi ń sọ̀rọ̀, I will say it.
Tí wọ́n ń ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo Yóò mọ̀ bí mi léèrè ọ̀, this wife will be here.
Tán ya fídíò, tán ṣe gbogbo ẹ̀. So now, ńgbà tíyàwó mi bá mú fídíò dání, tó mú fóònù dání, tó kọjú kámẹ́rà sí mi, tó ń bi mí léèrè ọ̀rọ̀ tí mo sì ń dáhùn, ó túmọ̀ sí pé nínú ìfẹ́, nínú ìgbádùn la ṣe jọ ń record ara wa. Possibly ó lè sọ mi pé for fun ni. N tó bá mú mi tí mo fi yájú lẹ̀ kàntàmọ́ kàntàmọ́, tó kọjú kámẹ́rà sí mi gbàngbà gbangba, tó sì bẹ̀rẹ̀ sí ní record ẹ̀ tí mo dẹ̀ ń sọ̀rọ̀, because Olúwo rí ńgbà tóbìnrin ń record ẹ̀, Olúwo ń wégbó, Channel ń record ẹ̀ lọ, ó ń record ẹ̀ bọ̀. Eléyìí wá kó sọ́wọ́ chief internet, Chief Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Èmi wá bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Ìgbà tó Olúwo bá ti kọjá ayé ẹ̀, wọ́n sọ wípé igbó la bí. Gbogbo yẹn wá ń ká Olúwo lára pé ah, káníkíní ọ̀bọ ta ni bóò ni ọmọ burúkú yìí ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi igbá kínní, bóò ni ó ṣe láǹfààní àti máa sọ̀rọ̀ sí mi báyìí tí ó máa wọ̀ mí lákínyẹmí ara. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mọ́ sọtọ́ dàbí ọta àbọn lára Olúwo tí ń kan Olúwo lára, tí wọ́n fi ń rojọ́ kiri pé ẹ Ọ̀ọ̀ni sponsor mi ni, Ọ̀ọ̀ni sponsor mi ni, Ọ̀ọ̀ni sponsor mi ni, gbogbo Ilé-Ifẹ̀ náà sponsor mi, gbogbo palace náà sponsor mi. Lára ẹ̀ ni ó push Olúwo tó Olúwo fi sọ eléyìí.
His supposedly wife and ex-wife.
This supposedly wife and ex-wife.
But it was death they sent into my house.
But it was death they sent into my house. Wọ́n rán ikú sínú ilé rẹ̀. Ẹjọ́ ń ṣe tòtò mẹ́lẹ́tò nínú ilé rẹ̀. Ó lóyún nínú ilé rẹ̀. Ó bímọ nínú ilé rẹ̀. Ẹjọ́ ń gbé nínú ilé rẹ̀. Ẹjọ́ ń lọ, ẹjọ́ ń bọ̀ nínú ilé rẹ̀. Ẹjọ́ ń jẹ, ẹjọ́ mu nínú ilé rẹ̀. Ṣùgbọ́n wọ́n set ẹ̀ up ni. So ìgbà tán wá set ẹ̀ up yẹn, Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ló wá set ẹ̀ up. Kí nìdí tọ́ọ̀nì ṣe fẹ́ set ẹ̀ up? Torí estate tó Lúwo kọ́ pamọ́ tọ́ọ̀ní fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tàbí torí billions of dollars tí ń bẹ lọ́wọ́ Olúwo tọ́ọ̀ní fẹ́ jogún? Torí pé tí Olúwo bá dàgbà tó dògbó tó lọ bí àgbáre nísìn, Ọọ̀ni ní ẹ̀tọ́ sí property ẹ̀ láti jogún, torí nǹkan ṣe set ẹ̀ up nìyẹn. Àbí torí pé Ọọ̀ni jẹ́ èèyàn pa, àbí torí pé Olúwo jẹ́ èèyàn pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ ẹni tí ó ní àpọ́nlé lára? Kí ni tó fẹ́ mú Ọọ̀ni set Olúwo up? Ńbo náà ti jẹyàn kan gbá? Kí ni ìpàdé ọlọ́jà tẹ̀pẹ̀ lásìwín? Now, nbi tí wọ́n ti kọ́kọ́ mọ́ra ó ní wípé Olúwo ń du ọba, Olúwo sì lówó lọ́wọ́. Àwọn nǹkan tí ń kan Olúwo lára ni gbogbo àṣírí tèmi ń tú pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan ní bí Olúwo nú. Níjọ́ tí mo ti jáde wípé Olúwo ti sọ palace Ọ̀ọ̀ni di odò àjẹǹjẹ tó jẹ ńgbà tó kọ́kọ́ dé láti Canada, kò mú nǹkan kan bọ̀ láti Canada. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ pẹ̀lú ìdánilójú pé kò mú nǹkan kan bọ̀ láti Canada. Mo sọ bólúwo ṣe pàdé obìnrin kan ní Canada, bọ́n ṣe jọ délé, bóbìnrin yẹn ṣe ràn án lọ́wọ́, bọ́n ṣe gbé mọ́tò Camry fún ńgbà tó dé, tó jẹ́ pé Camry yẹn ní gbé káàkiri kó tó jọba, àti pé the first day tí yóò kọ́kọ́ wọ̀lú, Ọọ̀ni ló gbé Lexus fún un pé ah, Camry yóò yẹ ọba láti wọnú ìlú for the first time, ọkọ̀ rèé sọ́dà padà dọ́là. Ńjọ́ tí mo táṣìírí iye tó lùwò gbà pé tó bá kọjá yìí ń ó mú ẹ̀rí wá tàbí kó jà mí yàn. Ńjọ́ tí mo sọ wípé Mercedes Benz tó tún tó jẹ́ mọ́tò kejì tó gbà lórí ọba, pé Ọ̀túnba Iyọlá Christopher Omiṣore ló gbé fún un, Ọọ̀ni náà lọ sàtọ́kùn ẹ̀ débẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló kó sólùwò lákìnyẹmí ara lọ́wọ́ àwò pé kò sẹ́ni tó lè mọ information yìí ju àwọn tó súnmọ́ Ọọ̀ni lọ. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ wípé kò sí nǹkan méjì tó ń ṣe. Ìyẹn nìkan kọ́ o. Do you know, ní traditional council Royal Traditional Council ní Nàìjíríà, wọ́n lẹ́gbẹ́ àbí? Ńgbà tí Ọọ̀ni àti Sultan ti ilẹ̀ Sokoto tán bá jẹ́ co-chairman, that means members wà. Wọ́n fẹ́ dìbò, Olúwo fẹ́ kàn fòun ṣe general secretary and ọbọ̀ Ọọ̀ni sọ̀rọ̀. Ọọ̀ni sọ fún wípé àwọn ò lè pick èèyàn kan lọ sí field kan dìbò, tó bá wọlé déédéé. Ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ ńbẹ̀, ọ̀tá bẹ̀rẹ̀ ńbẹ̀. Láti ìgbà tólúwo ti dórí àpèrè ọba, ọ̀rọ̀ Yorùbá kan ti jẹ jáde pé ẹnikẹ́ni tó bá fi ní joyè, ẹ̀jẹ̀ rẹ̀ látẹ̀wọlé. Anybody tó bá ti fi yàn jọba, ó ní wọ́n kọ́kọ́ máa ń gbógun tì immediately tán bá ti wọ, tán bá ti dépò yẹn. Wọ́n á rí gẹ́gẹ́ bí threat, wọ́n á rí gẹ́gẹ́ bí ọ̀tá. Gbogbo ọgbọ́n tólúwo wá mọ̀ tó ta, Ọọ̀ni ọ̀dáhùn. Gbogbo tó fẹ́ ṣe, Ọọ̀ni òwò bẹ̀. Gbogbo tó ń sọ, Ọọ̀ni òfìsì. Ara wa kán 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 kán. Ó ti sọ oríṣiríṣi fídíò, ó ti ṣépè fáwọn òòṣà, ó ti gbọ́ àwọn òòṣà, ó ti láwọn ọba tí ń sòòṣà. Àwọn mùsùlùmí kan náà ti jáde ní wò ó lÓgbómọ̀ṣọ́. Wọ́n ní à ńgbà táwọn dé Mọ́kà tí wọ́n ní ọba àwọn dà, Olúwo nìkan làwọn rí tọ́ka sí. Àwọn ọba wo làwọn ò tún pè? Sáwọn tán gbòòṣà lọ́wọ́ làwọn ò tún pè lọ́ba wọn? Can you imagine? Wọ́n lọ Mọ́kà, wọ́n lọ fojú lóúnjẹ, wọ́n lọ wo sàrí ànábì. Ẹ wá wo Mọ́kà, Mọ̀dínà, àwa náà máa ń wò ńgbà náà, máa wá wo mọ́sánmọ́ àwọn tí wọ́n máa ń yàn wá jẹ́ ńgbà náà. Ọlọ́mọ fi àjẹ yẹn o. Tá máa ń gbé kámẹ́rà kan báyìí káàkiri sukùl ńgbà táwa kékeré sẹ́yìn náà witness ẹ̀ rí tí wọ́n máa tẹ̀lé ẹ̀yọ kọ̀ọ̀kan báyìí. Fíìmù 7 péré, 8 ló wà ń bẹ̀ o, negative 8 ló wà ń bẹ̀ o. Ọ wà panu ojú kan, ọ wà wò ó. Wọ́n máa ń ṣe kékeré kan náà tá a máa ń rà ń gbà yẹn. Fíìmù 8 náà ni wọ́n ń bá wá, a máa kí bọ̀ báyìí. Tó bá ti wá wò ó, àwọn bàbá òun wọ́n máa wá látẹ̀dẹ̀, wọ́n máa wá látẹ̀dẹ̀, wọ́n máa wá láti wò ó. Àáfàá náà ni wọ́n. Ẹ wá wo Mọ́kà, ẹ wá wo Mọ́kà Mọ̀dínà, ẹ wá wo Mọ́sà Jàbá tóróró, wá wo sàrí ànábì, wá wo ọbabìnrin ìlú èbó láyé ìgbà náà ń gba tójú tiwa náà là. Wọ́n máa tẹ̀, á máa fi sísì sísì wò ó. Ń bọ̀ ya ló di sílè kan ẹni tó bá ti tẹ̀ báyìí, orí abórí àwọn náà pé mo rí. Wọ́n tó tẹ̀ mí Mọ́kà Mọ̀dínà, wọ́n tó tẹ̀ mí sàrí ànábì ló ń wo, wọ́n tó tẹ̀ mí. Kí lorúkọ tí wọ́n máa ń wò ní Mọ́kà yìí? Kí ni tán máa yípo yìí? Ooo, kí ni tán máa yípo yẹn? Ah, oh, Kaaba, Kaaba. Wọn á ní Kaaba nu. Ẹ wá wo ọmọ, ẹ wá wo ọbabìnrin ìlú èbó. Kí lọ́kàn mi pẹ̀lú ọbabìnrin ìlú èbó nísìn? Ọbabìnrin ìlú èbó wà fúnra lára ẹ̀ láàyè ara tiẹ̀, so ojú ti là. Now, n tí mo ń gbìyànjú àti sọ ó ní pé gbogbo àwọn nǹkan yìí ní nǹkan Olúwo lára, because tẹ bá béèrè wípé kí ni ìtumọ̀ fídíò tó jáde tó ṣe yìí, ẹ rí i pé kò ní ìtumọ̀ elébele, kò ní ìtumọ̀ kankan bí tí wù kọ́ mọ́, kò ní importance ẹyọ kan.
They were communicating with her. She was there for over 3 years. She had a child.
Wọ́n jọ wà pẹ̀lú ara wọn for over 3 years, wọ́n dẹ̀ ń bá a sọ̀rọ̀.
Which I don't even know if it's my child now.
She has a child which I don't even know if it is my child. DNA làwọn ó ṣe.
I have to confirm that through DNA.
I have to confirm that through DNA.
Because they want her to kill me. She poisoned me many
She poisoned me many times.
Two times.
Two times.
They set up assassination attempt.
They set up assassination attempt. Ṣe mọ̀ pé accusation tó lágbára ni? Because mo rẹ́yìn kan tó ń sọ̀rọ̀ ń bí pé instead of the palace Ọọ̀ni láti debunk nǹkan tó Ọọ̀ni sọ àbí nǹkan tó Lúwo sọ, so are you also descend so low láti rí ìdí meaning sí nǹkan tó Lúwo sọ, láti ka nǹkan tó Lúwo sọ sí, láti rí importance nínú jargons tó Lúwo ń sọ jáde lẹ́nu? So palace Ọọ̀ni, with that tight schedule, wọ́n parí ọlọ́jọ́ lánàá, Ọọ̀ni ti dé Àbújá fún celebration October 1st lẹ́ni. So nínú yẹn ni kí palace Ọọ̀ni ti máa fọ́lùwò lẹ́sì. Ọbọ̀n aṣíwèrè ọ̀kan ni wọ́n nà ó, asápẹ́ fún wèrè jọ àti wèrè ẹgbẹ́rajọ ni wọ́n. Ẹ́ anybody tó bá ti ń fún wèrè ní èsì, Àwọn méjèèjì ò yàtọ̀. Iṣẹ́ tèmi ni láti sọ̀rọ̀, iṣẹ́ tèmi láti analyse the situation, and torí wípé nǹkan tó lúwo ń sọ nípa rẹ̀, at least mo mọ origin rẹ̀ níwọ̀nba, jẹ́ kí n ní gut láti jáde. Kò sẹ́ni kankan tó rán mi ń sẹ́, kò sẹ́ni kankan tó fi iṣẹ́ rán mi. Mo ń jẹ́ sí ara mi gẹ́gẹ́ bí analyst. Mi wá láti wá debunk nǹkan tó lúwo sọ, mo kàn wá analyse àwọn statement ẹni. So wà lọ́wọ́ ẹni tó bá gbàgbọ́ pé òótọ́ lolúwo sọ àbírọ́ lolúwo sọ, eléyìí ọkàn èmi. My own is to put light to his accusation. Ó ní wọ́n set up Channel Chin sọ́dọ̀ òun, wọ́n make attempt láti assassinate òun. Based on what? Ṣé wo papọ̀ mọ́ Ilé-Ifẹ̀ ni?
They did everything so that maybe gods will kill.
They did everything, maybe their òrìṣà or the gods will kpai me.
But they failed.
But they failed. Òrìṣà òṣìṣẹ́, òrìṣà òmú olúwo, wọ́n fail torí pé àròlé Olódùmarè ní olúwo. Bó ṣe wà yẹn, bólúwo ṣe wà yẹn, Ọlọ́run máa ń bá a sọ̀rọ̀. Àwa lè má gbọ́ sẹ́mọ̀ pé àwọn ò lè gbọ́ ntara ayé bá ń gbọ́ mọ́. N táwọn èrò ọ̀run bá ń sọ ní máa ń yí àwọn n tí wọ́n ń fà sórí, kò lè jẹ́ kí wọ́n gbọ́ nǹkan táwa ń gbọ́. Nǹkan ń gbà déédéé kò lè jẹ́ kájọ wà ní the same level, kájọ operate ní the same level. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí. Bàbá wo olúwo rọ̀rọ̀ sọ. Ẹ̀ ǹlẹ́ bàbá wa, bàbá wo olúwo, ẹ kú yíyọ Ọlọ́run, ẹ kú àmóríbọ́. Bí wọ́n ṣe gbìyànjú tó, ibi pàbó náà lọ́padà já sí. Wọ́n gbé ìgbésẹ̀ tọ́pọ̀ láti gbẹ̀mí yín, wọn ò sì wá rí gbà. Alihamudulilayi, alihamudulilayi, alihamudulilayi rọ̀bìlì alamina. Ẹ gbọ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wo olúwo tún sọ síwájú.
After I kicked this woman, when I found out the secret,
After I kick this woman, when I find out the secret,
and I kicked this woman out,
and I kick this woman out,
it was this Oni Adeyeye and
it was this Oni Adeyeye. That is a great allegation. Kólúwò tó sọ bẹ́ẹ̀, that means ó ń láti rí kábíyèsí Ọ̀ọ̀ni pẹ̀lú àwọn accusation tí wọ́n mo fẹ́ kà kalẹ̀ yìí.
Ògúnwùsì that ask him what was the lady doing with him in the hotel.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá wo olúwo. Wọ́n ní ká béèrè lọ́wọ́ kábíyèsí Ọ̀ọ̀ni. Bó tiẹ̀ jẹ́ pé bàbá busy, bàbá ò tí ì lè fún wa lésì, bàbá sì lè mọ́ fún wa lésì láéláé torí àwọn ọ̀ráyè tó mẹ́tọ́ ọ̀ráyè nonsense lórí social media. Wọ́n ní ká béèrè lọ́wọ́ bàbá ń pé kí ni Channel Chin tí ń ṣe nínú hòtẹ́ẹ̀lì pẹ̀lú bàbá wa olórí aládé Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún, His Imperial Majesty Ọba Adéyẹyè, Ọọ̀ni Adéyẹyè Ẹni Ìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì. Wọ́n ní kí ni wọ́n ń ṣe ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú Channel Chin? Wọ́n láwọn ò fẹ́ dárúkọ hòtẹ́ẹ̀lì náà, ṣùgbọ́n bọ̀rọ̀ bá débi ṣùṣù fùrọ́là ń bá débi káwọn dárúkọ, àwọn padà dárúkọ rẹ̀. Ntí bàbá wo olúwo wá ṣe tí ọ̀dà lè yé o, ó yẹ kí wọ́n dákọ̀ hòtẹ́ẹ̀lì náà, ká sì rèé wo CCTV camera ńbẹ̀, ká lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ náà ní bàbá wa Ọọ̀ni tílẹ̀fẹ̀ ni wọ́n wà lóòtẹ́ẹ̀lì pẹ̀lú Channel Chin.
I won't mention the hotel, but when there is clarification, I will be mentioned.
I won't mention the hotel, but if there is traffication, I will mention.
Àmọ́ sọ.
Àmọ́ sọ.
Ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀.
Kí ni wọ́n ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀? Ọ̀rọ̀ ńlá ni. Àwa mọ date, àmọ́ month, àmọ́ bóyá ń gba tí Channel Chin ń bẹ nílé wọn, kì í ṣègbà tí Channel Chin tiẹ̀ wà nílé wọn. Wọ́n ní lẹ́yìn ìgbà tó jáde tán ni. Bàbá wo ò níyàwó? Bàbá wo ò ní tílé Ifẹ̀? Wọn ò níyàwó. Kò sí iye ilé tó fine bíi Channel Chin nínú wọn. Channel Chin tó jẹ́ pé alihamudulilayi, astagafurulayi, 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 astagafurulayi. Channel Chin tó jẹ́ pé rámọ́tà ni, kò ní nǹkan kan láyà. Kọ́lọ́ wọn dáríjì èèyàn, kọ́lọ́ wọn ṣàforíjì. Ẹ má bínú o, torí ẹ̀ ló jẹ́ kí n tọrọ astagafurulayi kó tó di pé mo sọ̀rọ̀ náà. Mo rí pé bàbá wo Channel Chin dáadáa, rámọ́tà ni, rámọ́tà ni.
Lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé.
Wọ́n ní bàbá wa ló gba Channel Chin sílé.
Wọ́n dàbí ẹni pé wọ́n mú ẹ wá palace ń fẹ̀. Bàbá wa lọ gba Channel Chin lé, kò sóbìnrin tó rẹwà bíi Channel Chin mọ́, kò sóbìnrin tí kábíyèsí lè fẹ́ mọ́, àfìyàwó tó lùwọ́ kọ́lẹ̀, tó lùwọ́ ti pọ́n wérewère sí lára. Bí ọ̀wá dé palace tí ọmọ wa ṣe wérewère, eléyìí nìkan náà ni bàbá wa lè rí fẹ́. Bàbá wa ò lè rẹ́ lòmíì gidi fẹ́ mọ́, wọn lè rẹ́ lòmíì gbá lé mọ́.
Òun náà ló gbalé fún.
Wọ́n ní bàbá wa lọ gbalé fún un. Kábíyèsí Olúwo, ọ̀rọ̀ ńlá lẹ sọ ni pé bàbá wa ò ní lọ gbalé fún un, ṣùgbọ́n ẹ̀yin ò tiẹ̀ wá rò láròjinlẹ̀ ń pé ká ní Channel Chin mo èmi sọ ni o pé ká ní Channel Chin ó wá sunkún rèé bá bàbá wa ń gbé, bàbá ẹ dákun, ẹ gbà mí, ojú tì mí, torí pé Channel Chin nígbà tó wà ní palace yín kò ní sẹ́kọ̀ lábọ̀, ẹ fún lówó, ó ní ìyá ń jẹun, kò rí jẹ dáadáa, kò rí mu dáadáa, kò rí nǹkan lò dáadáa, kò rówó ná bó ṣe yẹ. Ńgbà tó jáde kúrò lọ́dọ̀ yín kò ló lọ. Èmi ò sọ pé bẹ́ẹ̀ lórí o, mò ń sọ pé what if ká ní jíjáde tí ó jáde kò sẹ́ni tó lè pè, kò sẹ́ni tó lè ràn lọ́wọ́, lọ́wọ́ pé bàbá ń gbé, bàbá ẹ dákun, ojú ń tì mí, ojú ó tì mí, ẹ dákun, ẹ gbalé fún mi. Tẹ́mi ò sì rò pé bẹ́ẹ̀ gan ló ṣe rí. Ká ní ó possible, kò sí ní tí ò possible.
Náà lọ gbalé fún àtọmọ àtìyàwó.
Ọ̀dà ńgbà tíyàwó mi bá fẹ́ sùn ta, àtọmọ tó mú lọ́wọ́, tọ́rẹ́ mi, ẹ̀gbọ́n mi, bàbá mi, bàbá bàbá mi, tó sì wá wo wípé ojú tọ̀rẹ́ mi, ojú òtí mi, gbogbo wa láláì lójútì, tí mo wá wo tán, wá wo wípé ìyàwó Awíkóńkó rèé o, bí bàbá rẹ̀ ọba tiẹ̀ dá, àwo tìyàwó, àwo tọmọ, ẹ̀já wo ṣe wọ́n lóore tó bá wà ní kápá wa, ẹ̀rí gbalé fún, ẹ̀rí gbalé fún. Ntí bàbá wo Olúwo ọ̀ràn ti sọ ni pé ńgbà tí wọ́n tiẹ̀ wá gbalé fún, ká ní wọ́n gbalé fún, ṣé bàbá ń rèé kí ń bẹ̀ tí wọ́n lọ yọ mi gàrí, àbí bàbá kan gbalé fún wọn mójú nù? Ọọ̀ni Adéyẹyè, ṣé bàbá ráàyè kí lọ́kẹ́ni ẹlẹ́ni? Àwa wí lásán, ìjà lára tí kì í tán bọ̀rọ̀ náà ni bàbá Olúwo ń wù ní. Ó yí àwa tọ̀rọ̀ mú yọmọ tí ń sunkún, ó yé ìyá rẹ̀ tí ń rẹ̀. Ṣe mọ̀ wípé béèyàn bá níyàwó nulẹ̀, téèyàn ń pariwo mọ́yàwó ẹ̀, tíyàwó ọ̀hún ò dá yàn lóhùn, yọ padà di ṣé bá tiẹ̀ wá ń bọ́ wí, èwo ló dé tó fèsì? Ara ní kan Olúwo.
Ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì.
Ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì o.
Ẹ wá ní mò ń sọ̀rọ̀.
Ẹ wá ní mò ń sọ̀rọ̀.
Tó bá jẹ́wọ́ ni.
Tó bá jẹ́wọ́ ni.
Ìyàwó tó fẹ́ pa wọ́.
Ìyàwó tó fẹ́ pa ìwọ, èmi la jáná sí báyìí, bàbá wo Olúwo ńlá rọ́ wá sí.
Ẹ̀yin ọmọ Yorùbá o.
Ẹ̀yin ọmọ Yorùbá o.
Bá jẹ́wọ́ ni.
Èmi ń béèrè wípé bọ́ bá jẹ́ ìwọ ni.
Ìyàwó tí a set sínú ilé ẹ̀.
Ìyàwó tí wọ́n set sínú ilé rẹ̀ hùn.
Tó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa.
Tó wá pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa, torí pé ọ lágbára gẹ́gẹ́ bí àrólé Olódùmarè. Obìnrin tó gbé sílé kò lè fo oògùn sínú omi tó fi ń wẹ̀ kíkú ọ pa ọ́ dànù. Obìnrin tó gbé sílé kò lè ro poison mámọ́lá fún ọ kó o jẹ́ kó o kú dànù. Obìnrin tó gbé sílé kò lè fi nǹkan sórí ibùsùn fún ọ kó o sùn bẹ̀ kó o má lè jí mọ́. Ó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́, kò rí ọ pa. Èmi ló ti gbìyànjú àti pa ọ́ gan.
Ìjà yìí ò lè tán.
Ìjà yìí ò lè tán. Ẹni tó ń bá jà tí ọmọ pọ́ ń bá òun jà. Kábíyèsí bàbá wo Olúwo, ǹjẹ́ kábíyèsí Ọ̀ọ̀ni tiẹ̀ mọ̀ wípé àwọn ẹ̀ ń bá wọn jà? Torí pé àdàbà wọn ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó ẹyọ kó ń lọ ní iwájú làwọn gbájúmọ̀ wọn ìwà ẹ̀yìn. Ẹ̀yin lẹ̀ rí bí lọ tẹ́ ń wọ̀ tó ń wò sí, ẹ̀yin lẹ̀ rí sẹ́sẹ́ tẹ́ ẹ di social media influencer, ẹ̀yin náà ti ń bá wa náà dọ́gba. Kábíyèsí fẹ́ gbowó Facebook, wọ́n fẹ́ gbowó YouTube, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní set camera wájú, wọ́n máa béèrè béèrè tí ọ̀tọ̀nà, béèrè tí ò wúlò. Bí wọ́n bá fẹ́ gbọ́rọ̀ kalẹ̀, wọ́n wo ibi tí wọ́n ti fẹ́ fi rọ́kun irọ́ wọn. Ṣe mọ̀ pẹ́ni tí ó parọ́ kan yóò lu ẹgbẹẹgbẹ̀rún rọ́ láti gbèrò ọ̀hún lẹ́sẹ̀? Kábíyèsí Olúwo, òjé tẹ́ ẹ yọ kò jẹ́ wá o, irọ́ tẹ́ ẹ pa kò nítumọ̀, ète tẹ́ ẹ fẹ́ lò á ti mọ̀ ọ́. Ọ̀ọ́nìrìṣà ọ̀ráàyè kò ní dá yín lóhùn. Ẹ jọ sínú ẹgbẹ́ kan náà, ẹ sínú rọ̀ lọ́kàn yín lẹ ti ń bọ̀ ní dọ́gba. Ẹ lè dọ́gba láéláé tá yóò fi parẹ́. Ó jìnnà síra wọn sán bí sánmọ́ jìnnà sílẹ̀ ni.
Ẹ lè mọ sunkún kiri pé ẹ ju Ọ̀ọ̀ni lọ lọ́jọ́ orí. Kọ̀ọ̀ká ayé ayé la ti bá kéèyàn ó jù yàn lọ lọ́jọ́ orí. Ipò sì làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Àwọn baba ńlá baba wa ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Tí máa bá lọ, èmi ò sì ṣe é pa.
Kábíyèsí Olúwo ò ṣe é pa, ìgbàlẹ̀ nìkan pa kì í ṣàwò.
Ọba àwọn ọba sọ oògùn títí tí.
Náà bá so oògùn títí, kí wọ́n wá babaláwo wọn lọ Mọ́kà, kí wọ́n wá babaláwo lọ Kúbà, aláìtàlá ìsúnmọ́bí láìláṣí láwà, wọn ò lè rí baba wo Olúwo pa o, torí pé Olódùmarè ń bàbá fi sàpáta ìgbẹ́kẹ̀lé, àti pé bàbá wa gangan làrólé Olódùmarè. Ọlọ́run ọba wa máa wà rólé rẹ̀ kíkú ọ̀pá bí ikú ò lè pa yín, ikú ìpẹta lójú ràn.
Òrìṣà ọ̀kan Ṣàngó ò lè pè mí, bàbá mi lòrìṣà.
Ìdí ni pé bẹ́ẹ̀ bá rán àrá tẹ rán Ṣàngó, Ṣàngó ò lè pa bàbá wo Olúwo. Ìdí ni pé ọmọ Ṣàngó làwọn gan, bàbá wọn ní Ṣàngó, wọ́n sì ní ẹnìkan ń bọ̀ ọ̀sà, so Olúwo lè gbà wípé Ṣàngó ni bàbá òun. Can you imagine that? Wọ́n agree pé Ògún bàbá àwọn ni, àwọn náà sọ fúnra wọn yìí.
Bàbá mi ní Ṣàngó.
Bàbá mi Ṣàngó.
Bàbá bàbá ńlá mi.
Bàbá ńlá mi ní Ṣàngó.
Ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ.
Ọmọ gbọ́dọ̀ ju bàbá lọ, torí pé àwọn ti jọba ní ìsìn, wọ́n ti ju Ṣàngó lọ, àti pé torí pé Ṣàngó ti kú, wọ́n ti ju Ṣàngó lọ. Ṣùgbọ́n ó kọ Ṣàngó ọ̀parẹ́, ó kọ Olúwo ọ̀parẹ́, ó kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọba Àwó ńlọ wà nínú ìtàn Ìwó nìkan, kò sẹ́ni tó mọ̀ nínú wa. Olúwo nìkan ló exist, ṣùgbọ́n Ṣàngó ò lè parẹ́ táyé ò fi parẹ́. Ntòlúwọ́ wàá ṣe tó kọrí òfin ní parẹ́ kò ṣe é. Ọ̀jájá hall, Ọ̀jájá mall, Ọ̀jájá supermarket, Ọ̀jájá hòtẹ́ẹ̀lì, Ọ̀jájá school kò lè parẹ́ láéláé. Ọ̀ọ̀ni ò lè parẹ́ láéláé. Mọ́má ti rántí Ọ̀jájá ni wọ́n mọ̀ rántí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ó kọ tí ò lè parẹ́ mọ́ láéláé ni. Olúwo ò rí àwòkọ́ṣe bí irú ẹ̀ ni wọ́n ṣe wá há 1,000 láwọn arúgbó lọ́wọ́, wá gbé kámẹ́rà yẹ́yẹ́yẹ́ bí ẹni pa wọn, bí ẹni pé wọ́n kọ́ lọ́wọ́ ṣàánú wa nílẹ̀ Yorùbá náà, nílẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo title lẹ ti jẹ́. Ẹ̀yin kan náà tẹ́ ẹ wọlé gẹ́gẹ́ bí Olúwo of Iwo land, kò pẹ́ lẹ di Emir of Iwo land, ńgbà tó yá lẹ di Emperor of Iwo land, kò pẹ́ kò pẹ́ ẹ tún di Aláàfin ti Iwo land. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àrólé Olódùmarè of Ìwó ńlẹ̀ tó ń jẹ́ ńtẹ́ ẹ̀kọ́ sẹ́nu ọ̀nà palace yín nù rìn. Ó kọ̀ wọlé wá fẹ́ jẹ́ tán. Nǹkan oní nǹkan ní kun yín lójú tí yín gangan ọ̀tẹ́ yín lọ́rùn. Gbogbo òwò mọ̀ wípé kò sóko tọ́ba àwọn ń jẹ́jọ́ Olúwo lọ. Olúbàdàn ọ̀yọ́jú ràn sórúkọ Aláàfin. Kò sẹ́ni tí ó pọ̀ Olúbàdàn Aláàfin of Ìbàdàn, kò sẹ́ni tí ó pọ̀ ní Aláàfin of Ifẹ̀, kò sẹ́ni tí ó pa Aláàfin Ọọ̀ni of Ọ̀yọ́, kò sẹ́ni tí ó pa Aláké of Ìjẹ̀bú land, kò sẹ́ni tí ó pa Àwùjalẹ̀ of Ẹ̀gbá land. Kálukú wọn ni wọ́n jẹ́ kí n tí tọ́jẹ́ tí wọ́n tẹ́ wọn lọ́rùn. Tiyín nìkan ni ọ̀tẹ́ yín lọ́rùn. Olúwo nìkan ní pààrọ̀ orúkọ. Bí ìgbà tí èèyàn fẹ́ fowó kọ ṣe business tẹ́lẹ̀ ọ̀wá jẹ́ tá a wá ògbé ẹja sọra wa ló kọ míì.
Ti dọba lẹ́nìí, Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal.
Ṣàngó is a criminal. Ìjà béèrè lọ́wọ́ bàbá Olúwo pé ta wá ní criminal.
Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not.
Ògún ò lè pa wọ́n, Ògún is a criminal. Àwọn baba ńlá wọn ni, ṣùgbọ́n wọn ò fẹ́ kàn ṣèrántí àwọn baba ńlá tí wọ́n mọ́ ní wò ó. Báwọn tí wàá ń gbókọ baba ńlá baba yín lárugẹ ọ̀bá gbé lárugẹ, ẹ ṣe máa pè wọ́n ní baba ńlá baba yín lónìí.
Criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa ẹ̀.
Tàwa ni wọ́n ń pààyàn.
Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́mọ gbà tí kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe gbogbo ẹ̀.
Kọ́ máa gbógun só, kọ́ máa ṣe gbogbo ẹ̀ só. Ọ̀ọ́ni náà ni wọ́n ń bá wí òun. Ṣe rí i pé accusation tó lówúra ni? Tó bá yẹ kí palace Ọ̀ọ̀ni ó dáhùn, èmi ọ̀gbẹ́ni wọn sọ̀rọ̀, wọ́n dáhùn tó bá wù wọ́n lásìkò tó bá wù wọ́n. Ṣùgbọ́n as far as I'm concerned, they are all busy for now.
Wọ́n ní Ọ̀ọ̀ni ó suspend mi. Ọ̀ọ̀ni lè suspend èmi lọ́ba. Paramount ruler ó suspend another paramount ruler.
No, Ọ̀ọ̀ni kọ́ ló suspend yín. Gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun ló suspend yín ńgbà tẹ́ ẹ gbá gbowó ọ̀gbàgbà létí.
Torí àárí ọba tọ́ọ̀gìrì nínú ìtàn lẹ káàró òjíire pé ọba ń síwọ́ sókè, ó ń gbọ́ba míì létí. Orí yín ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Pọ́ba ń kọrin káàkiri, orin ọ̀tẹ̀ káàkiri ìlú torí ẹnìkan, torí Chief Ògúndòkun. Ilé wọn náà nù ní ọ̀dẹ̀dẹ̀ wọn náà, odidi ọba ó gbóńlù dání o láìṣe tíátà. Ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté, ilé wọn náà nù ní nígbà náà.
So ojú ẹ̀yin mi, ojú mi lọ ní àgbáwò àbó fipò jù mí lọ.
Can you imagine? Ẹ ti rí i pé jà lára ni à ń ju wọn ò ṣe é wí lẹ́jọ́. Ǹjà lára ọ̀tán bọ̀rọ̀ ẹ̀ sójú mi lọ ni, sójú mi lọ ni, àbí sófipò jù mí lọ ni. Now you see the truth, you see the truth. Gbogbo wọn gba ìyàwó sílé, wọn pàdé ìyàwó lòtẹ́ẹ̀lì. Béèyàn bá pàdé èèyàn lòtẹ́ẹ̀lì, ṣe status Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ní ọlọ́mọ pàdé obìnrin dàkọ́ńkọ́? Ọọ̀ni ò lè dá débì kan, Ọọ̀ni ò lè dá débì kan mọ́ with entourage. Ṣé wọ́n wá sọ fáwọn entourage pé ẹ̀yin entourage o, mò ń bọ̀ o, mo fẹ́ sáré rárábìnrin yìí?
Yamba set one, two, three ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers.
Bọ́n bá set one, two, three ní Ọ̀ṣun, àwọn paramount rulers wọn kàn lè kó gbogbo sí number one ní number one ló yẹ káwọn náà wà.
Kàn lè kó gbogbo wa sí number one, àwọn tá a jẹ́ náà paramount rulers.
Àwa tá a jẹ́ paramount rulers, àwọn tó kù, ọba tó kù nípínlẹ̀ Ọ̀ṣun, kò tí ì sẹ́ńtọ́ jáde nínú wọn wá sọ gbogbo nǹkan tó lúwo sọ yìí. Kò sẹ́ńtọ́ jáde nínú wọn tó descend so low tó sọ rẹ̀ di social media influencer bíi tolúwo ní gbogbo Ọ̀ṣun. Gbogbo àwọn ọba tó wà lọ́ṣun náà wà diligent, àtọba kékeré wọn intelligent, àtọba àti first class àti second class àti third class ọba, kò sẹ́lẹ̀ tó descend so low láàrin wọn tó dàbí Olúwo yìí, the talkative, tó dàbí Olúwo yìí, apàṣàrun, apàṣàrẹ́, ọlọ́tẹ̀.
So kóńkálukú lọ máa pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ.
Bẹ́ẹ̀ ni ìlú mi tún wà lẹ́yìn òjé. Èrò tí ń rò òjèèjè òjèèjè bá kábíyèsí kí mọ̀mọ́ wọn òjèèjè iṣu tó fi sílẹ̀ o, òjèèjè lọ ní mọ̀mú jẹ, òjèèjè ewùrà tọkàn gógó, òjè Fúlàní lọ, Fúlàní lolúwo fẹ́ o, òjèèjè wọn ò ró Yorùbá tó tẹ́ wọn lọ́rùn, òjèèjè wọ́n fẹ́ lọ parí iṣẹ́, òjèèjè pẹ̀lú sọ́tàní, òjèèjè relationship, òjèèjè ọ̀sà àti yéyín, òjèèjè wọ́n fẹ́ jẹ emir, òjèèjè ọmọ tíyàwó wọn bá padà bí, òjèèjè tó bá tún kan family wọn, òjèèjè eléyìí ò ní gbéwé àkókò lórí, òjèèjè láwàní gan ló kọ́kọ́ máa wé.
Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà ń ṣéun, àmọ́ wò níjọ́ iwájú, àwọn wà máa sọ gbogbo tí wọ́n ti ṣe ẹ̀ là ń sọ yìí. Yóò dáa fún yín. Ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn eléyìí.
Yọ̀dà fún yìí o, ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn eléyìí. Wow, very cool. Number one, oríṣiríṣi ìbéèrè ló yẹ ká béèrè lọ́wọ́ bàbá wo Olúwo. Ń láǹfààní àti ka comment ẹ̀yin èèyàn gidi o. The gap between Ọọ̀ni and Olúwo is like heaven and earth. Honestly, bó ṣe rí nu. Àìfàgbàfẹ́ nìkan ni ọ̀já yóò gún sáà. Mr. Fàdèyí Gabriel, ok, dèdèrìn ni. Ok, ẹnìkan ní dèdèrìn làkọ́bí daddy òun. Ok, àwọn ọmọ àgbà tó wá dèdèrìn ní àmọ̀gbà tó ẹ̀sẹ̀ wá sọ fún àyílá tó mọ̀ pé dèdèrìn ní ọmọ tán ń pè ní Awíkonko yìí o. Ta ló sọ bẹ́ẹ̀ gan? Èyá èmi ò mọ̀ pé dèdèrìn làkọ́bí daddy ẹ náà. Pápápá, ṣé n tí mo pẹ́ ju táyì tí mo fẹ́ lò wá láì mo ti ń pẹ́ jù ó ní pé ọ̀pọ̀ ìbéèrè mo béèrè lọ́wọ́ kábíyèsí Olúwo. Ṣé lóòótọ́ lẹ́gbowó láàfin Ọ̀ọ̀ni ńgbà tẹ́ joyè? Gbogbo nǹkan tá ń hámà lé lórí kò yẹ ká máa hámà lé lórí o. Èmi mọ̀ mọ̀ ni o, torí wípé téèyàn bá ṣoore fún ẹ̀dá, Kò yẹ kó fi ibi san padà. Ntọ́lùwò fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ni pé àwọn ń ran Ọọ̀ni lọ́wọ́ láti dépò tán wà. Káti ẹ̀ pé lóòótọ́ Olúwo ló ran Ọọ̀ni lọ́wọ́ tó fi dépò, láti máa sọ fún wa nísìnyí kí ni tólúwo fẹ́ mú jáde ńbẹ̀, because as far as I'm concerned, nígbà tí ìṣẹ̀lẹ̀ tagbowó ọ̀gbàgbà ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo gbọ́ látẹnu àwọn ọba nípínlẹ̀ Ọ̀ṣun, bí Olúwo ṣe dé ìpàdé lọ́balọ́ba, bí Olúwo ṣe máa dé ìpàdé lọ́balọ́ba, tí ó gbé àga tiẹ̀ kúrò láàyè rẹ̀, tí ó lọ gbé sẹ́gbẹ̀ẹ́ governor, ibi tó ní tó láàyè ibi tó ní máa jókòó sí, tó náà máa gbé tiẹ̀ lọ síbẹ̀. Bólúwo ṣe máa lọ jókòó sáàyè Arágbìjí tìrágbìjí, bólúwo ṣe máa lọ jókòó sáàyè ọba míì tí ò ní jókòó síbi tó ń gangan yẹ kó jókòó sí, gbogbo ẹ̀ láti fẹ́ràn láti tọ́jà. Ńgbà tó lúwo gba àgbowó ọ̀gbà àgbàlẹ̀ tí gbogbo alágbọ́ngbà náà tójú fàyà tójú bẹ́ẹ̀, ńgbà tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun pè wọ́n sí pàdé láti settle aáwọ̀ tí ń bẹ láàrin wọn, eléyìí ló jẹ́ kí ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n suspend Olúwo fún 6 months. Ìyẹn ló wá ń sọ mọ́rọ̀ nísìnyí pé sọ́ọ̀ nílé dóun suspend ni. Gbogbo ẹ̀yin ọmọ wò ó, to the best of my understanding, lóòótọ́ àwọn tí wọ́n tẹ̀lé Olúwo láàrin wọn, wọn ò tó nǹkan kan o, ṣùgbọ́n àwọn tí ò tó nǹkan tí ń tẹ̀lé Olúwo yẹn, àwọn ló lẹ́nu. Àwọn tí ò tẹ̀lé Olúwo tó jẹ́ ojúlówó ọmọ Ìwó gangan, àwọn ojúlówó ọmọ ọba ti Wó tí wọn ò nífẹ̀ẹ́ sí gbogbo ohun tí Olúwo ń ṣe lórí social media, àwọn eléyìí fi ẹfílẹ̀ ẹjọ́ ẹlẹ̀ ni wọ́n, ẹfílẹ̀ ẹjọ́ ẹlẹ̀. Ẹ jẹ́ ká kéde ní ó sòkú yẹ bó ṣe fẹ́. Bóòrùn bá òórùn wá ń disturb wọn nísìnyí, torí kò sí bá ṣe pèrè ajá tà ní pèrè kòkò, kò sí máa ń ṣe dárúkọ Olúwo tán ní dárúkọ olùtọ́jọba lé lórí, Olúwo of Ìwó, Olúbàdàn of Ìbàdàn, Aláàfin of Ọ̀yọ́, á pèrè ajá, pèrè kòkò mọ́. Orò tó gbéyàwó lè mọ́mù yóò gbókọ lè mọ́mù mọ́. So ètò ọ̀tẹ̀, ọ̀rọ̀ ìlara tí Olúwo sọ yìí, n tó mú mi wá gangan ni pé mo rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n rí ìdí mínì sí. Ẹnìkan send message sí mi pé ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o, àfi kọ́ ní tètè ya jáde kán debunk o. I was like, sẹ́ni serious báyìí, òní jáde láti debunk pé ah, kí lọ́ọ̀ ní máa sọ o, ah, èmi ò lọ sí hòtẹ́ẹ̀lì pẹ̀lú ìyàwó rẹ o, tàbí kò sí nǹkan tó kàn ní rìṣà pẹ̀lú gbogbo yẹn. Kéèyàn máa fẹ́ràn fẹ́yàn níràn, kéèyàn máa wá dance to his tune, èyí ó di nǹkan kan náà. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, ìlara, ọ̀tẹ̀, dúkùú, ìwọra, ojú kòkòrò síbi tọmọlàkejì wà, sípò ọmọlàkejì, ká máa fojú inú view ẹ̀ pé ibi tẹ́ni wà ló yẹ kí n wà. So lọ́kàn Olúwo, position wọn ó ju ti Ọọ̀ni lọ, ṣùgbọ́n lọ́kàn gbogbo ọmọ ká aládé, as far as I'm concerned. So now, ìbéèrè tá a béèrè lọ́wọ́ Olúwo tí ò dáhùn, ṣé lóòótọ́ ni kábíyèsí mú gbó àbí wọn ò mú gbó? Igbó tá a rí lọ́wọ́ wọn o, ṣé wọ́n fẹ́ fi wẹ̀ ni, àbí wọ́n fẹ́ fi fín tábà, àbí wọ́n kàn fẹ́ fẹ́ dànù ni wọ́n ṣe ń wrap ẹ̀? Igbó tá a rí lọ́wọ́ wọn tí wọ́n ń wrap yẹn, kí ni tán fẹ́ fi ṣe? Another one, ṣé lóòótọ́ wọ́n gba Camry ńgbà tán dé? Ṣé lóòótọ́ wọ́n gba Lexus? Ṣé lóòótọ́ ni wọ́n gba Mercedes Benz? Ṣé lóòótọ́ wọ́n gbowó? Afẹ́ mọ̀. So a fẹ́ rí CCTV camera, CCTV footage nbi tó ní ti lọ pàdé Channel Chin, because mo mọ̀ pé hòtẹ́ẹ̀lì tán bá ti máa lọ pàdé èèyàn, tí Ọ̀ọ̀ni ó ti lọ pàdé èèyàn, kò ní jẹ́ hòtẹ́ẹ̀lì kọ́sọ́ngbó, ó máa jẹ́ hòtẹ́ẹ̀lì tó ní every facilities.
Àwa tá a rí dáńkù ìgàn náà, hòtẹ́ẹ̀lì táwa náà sùn, kò gbọ́dọ̀ jẹ́ kọ́sọ́ngbó jù bẹ́ẹ̀ lọ tí ò fi ní CCTV camera ńbẹ̀. Kàn fa footage yẹn, kàn fa lórúkọ hòtẹ́ẹ̀lì yẹn, ìyẹn máa fún wa ní clue and again láti fire pé kábíyèsí Ọọ̀ni eléyìí ó kù díẹ̀ káàtó náà, channel chin bò ìyàwó olúwo bò sọ ìtọ́ yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ̀jẹ̀ gbó díẹ̀ díẹ̀ ó ti wà lára tiẹ̀ náà. Nonsense. Well, mọ̀ bóyá mo rẹ́ èèyàn kan àbí méjì tí ó pè mí o, tí ó pè mí, tí ó pè mí, tí ó pè mí o. So bí Olúwo ọba mọ̀ pé ẹni tó juni lọ ti juni lọ. Bàbá ni bàbá ó sì máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ọọ̀ni ti ju yín lọ o. Ṣòkòtò ọbalẹ̀ ní agélétí àbá àjínláyà kákan ń gbo ibi tí ọmọ náà ní ọmọ o. Gbogbo ọba ló ní position nínú ètò ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo ọba aládé pátápátá ló ní position tiwọn historically. Gbogbo ọba ló ní position tiwọn. Yàtọ̀ sí pé ìtàn adìẹ di pínpín nípínlẹ̀ Ọ̀yọ́, bọ́n bá ti ń mọ̀ ní Aláàfin lókù tí wọ́n tún mú ńlẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n bá ti wá má Aláàfin, Aláké wọn ó tún mú ńlẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n bá ti wá má Aláké, Àwùjalẹ̀ wọn ó tún mú ńlẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n bá ti wá má Àwùjalẹ̀, wọn ó máa mú Olúbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olúwo sí number 1 to 10 kí n là lé òfo ìdí bàbá lọmọ bá kínní ti sàlẹ̀ tí mì jólójóló. So now, ọ̀pọ̀lọpọ̀ béèrè láti béèrè lọ́wọ́ Olúwo tí ò lè dáhùn. Bóyá èèyàn kan àbí méjì fẹ́ dá sí i, +234 915 147 9599, +234 915 147 9599, +234 915 147 9599. Ìpè méjì péré kí n gbà kí n sì máa lọ lágbára Ọlọ́run. So okay, na jealousy wan wound Olúwo. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Sorry, Olúwo, go and sleep. God bless you, sir. Since Oonirisa has been ignoring him, Olúwo feel neglected and is looking for another excuse to be relevant again. Eléyìí ò lè possible. Relevance Olúwo sínú àbí relevance wọn ò sí níbi ìsìlátọ̀dọ̀ ni. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin mummy mi tẹ́ wà lórí YouTube, ẹ ra sticker fún mi, ẹ ra sticker fún mi náà. Ẹ jẹ́ kí inú bọ̀bọ́ yìí dùn náà. At least nísàlẹ̀ ibi ọwọ́ yín yẹn máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí ẹ̀, ẹ máa rí ibi tí àwọn sticker yẹn wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń fẹ́ ra sticker fún mi, máa sọ pé, "Awíkonko, mi mọ́ bá ṣe lè ra sticker fún ẹ." Ẹ click lórí dollar sign yẹn, tàbí níbi tẹ́ ẹ ti rí fídíò yìí, ẹ máa rí ibi kan tán kọ share sí, ẹ máa rí ibi kan tán kọ thanks. Ibi thanks yẹn, ẹ click lórí thanks yẹn, yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà. Ó dùn mí, àwọn olólùfẹ́ mi ò wá dé. Àwọn Ìjẹ̀bú abokas wọn ò wá sóde mọ́. Yẹn bá ti dé, wọn máa dùn yẹn nú, wọ́n máa dùn mí nú. So pápápá, +234 915 147 9599. Ọ̀ ẹnìkan fẹ́ join mi lórí Facebook ń bí, kì í connect o. Jẹ́ n try ẹ o. Mr. Seun Adéọlá, ẹ̀já wo o, bóyá yọ lọ o. Couldn't add guest. This person was unable to join because of technical issue. Okay o, mo fẹ́ add yín, kọ̀ wọlé ni o. Okay, ráǹgbẹ́ nìkan ti ra. Wow, big mummy, big mummy Kòfó, big mummy Kòfó, God bless you, ma. God bless you, mummy. God bless you, mummy. Okay, another one, another one, another one. Ẹnu ní ìfà wà, ẹnu ní ìfà wà. Abokas Ìjẹ̀bú, Abokas Ìjẹ̀bú ti gbórí wọlé. Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú ti gbórí wọlé. Abokas Ìjẹ̀bú ti gbórí wọlé. Wọ́n ti ra sticker fún mi. Ẹ̀yin náà ra sticker fún mi. Nísàlẹ̀ bẹ̀, ẹ ti máa rí dollar sign bẹ̀. Ẹ click lórí dollar sign yẹn, yóò gbé yín lọ síbi tí ẹ ti máa ra sticker fún mi. So then, bí o bẹ́ẹ̀ bá rí nísàlẹ̀ ọwọ́ ọ̀tún bí tẹ́ ti ń wò mí gangan, nísàlẹ̀ ní ẹ ti máa rí dollar sign. Tẹ́ ẹ bá ti rí ń bẹ̀, Ẹ máa rí ibi tán kọ share nǹkan kan sí yẹn tó tán tó lẹ́gbẹ̀ẹ́ ara wọn tán tọ mix nǹkan kan yẹn. Ẹ máa rí ibi tán kọ thanks, thanks yẹn nìkan ẹ click lé lórí. Ǹjẹ́bú mi ò ní wáyé tí ẹ ṣe ẹ kú ojoojúmọ́. God bless you, God bless you, baba. God bless you, God bless you, God bless you. May God be with you. Ah, wọ́n ń pè mí bí o ń ọ̀rá láàyè láti pick ẹ. Ẹ pè mí padà sà, má pick ẹ. Daddy, ẹ pè mí padà, ẹ pè mí padà. Bọ́jẹ́ voice yìí nìkan ni mo gbọ́, I will be okay with it. So daddy, ẹ pè mí padà, àbí network yẹn ni? Okay, hello.
Ẹ kúṣẹ́ o.
Yes sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọ tójọ́ kan sir.
Eléyìí tí mo bá lẹ́nu yín ní ọ̀rọ̀ emir wa.
Bẹ́ẹ̀ ni, emperor.
Ah, ó tún ti di emperor náà.
Olórúkọ púpọ̀ ni wọ́n, àwọn náà lálàáfin.
Ah,
Àwọn náà làrólé Olódùmarè báyìí.
Ah, kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín sà.
Ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wa nítorí pé àwọn tó yẹ pé táwọn aráabí yìí tán ń tàbùkù, ó máa ń dùn wá. Nítorí nígbà tí gbogbo program yìí máa bẹ̀rẹ̀, òun gangan ló kọ́kọ́ engineer àwọn tó ń fún àwọn èèyàn lówó láti máa bú Ọọ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Òun ló engineer àwọn èèyàn láti máa bú ọ̀rẹ́ wa kan tí mo fi orúkọ tó ṣe ẹni téèyàn ò lè dárúkọ o, torí mo tiẹ̀ ṣùgbọ́n program tí Sokoti tó bá ọ̀rẹ́ mi yẹn ṣe ní ẹnu ọjọ́ 2 yìí.
Ẹ bàbá Ògúndòkun, Chief Ògúndòkun.
Irú àwọn yẹn tó yẹ pé tó Ògúndòkun tó Lálẹ́.
Hello daddy. Hello daddy.
Sá sílẹ̀ wísà.
Bàbá Ògúndòkun ló kọ́kọ́ kó ṣíà fún Olúwo ńgbà tó dé, kò ní ṣíà nínú ilé. Bàbá Ògúndòkun ló kọ́kọ́ kó ṣíà fún, mo lè sọ, bàbá sọ fún mi bẹ́ẹ̀.
Ẹ lè máa pìtàn yẹn fún wa. Ṣe rí, no matter what, ẹni bá ní ilé tó jẹ́ ọmọ tó jẹ́ ẹni tó pé Nàìjíríà ló bèsì sí ni mò ń sọ yìí o, tó ní ilé ní Amẹ́ríkà, tó ẹ pé àmọ̀ṣẹ́ tó ń ṣe ò tí ì ṣe àwọn tó bóyá wọ́n ń ṣe yahoo àbí wọ́n ń gbé oògùn olóró o, tá a mọṣẹ́ tí wọ́n ń ṣe láti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Abíọ́lá Ògúndòkun, nítorí pé iṣẹ́ làwọn ṣe débẹ̀ kan tó dolóṣèlú. Tọkùnrin bá dẹ̀ sọ̀rọ̀, ó máa ń tọ́ka àwọn nǹkan tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, àbáwọn gan tó mọ̀ ọ́n dájúdájú. Tẹ́ bá ti wá irú wọn yẹn sánílé kan, méjì, mẹ́ta sí ẹ̀yìn odi níbi tá à ń pè nílùú òyìnbó, àwọn yẹn ti kú làákùṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá rí ẹ, bẹ́ẹ̀ bá ẹ bá bẹ́ẹ̀ rí ẹ gbóhùn erin ni.
Bẹ́ẹ̀ ni o, béèyàn jẹ béèyàn mọ̀sá sí òjijì ọlọ́bẹ̀.
Òtítọ́ yìí kò sí ẹni tó lè já wa kúrò ńbẹ̀ kí tẹ́ ṣe ní ibi tá a dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọmọdé tó búrokò ni tó bojú wẹ̀yìn.
Olúwere lè mọ́jà lóòjọ́.
Ìpani lóòjọ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé inú igi ìrókò ló máa sùn gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Bí yóò bá dẹ̀ sunu igi ìrókò, á sùn igi arèrè.
Bẹ́ẹ̀ ni.
Àbí kán má tiẹ̀ rí igi kankan kan fi kan kó sí ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ní ló bá tán.
Bẹ́ẹ̀ ni, ìrókò lè bínú kó sọ pé òun ọ̀gbá sára.
Òòjọ́ kọ́ lolúwéré ń pa ni.
Bẹ́ẹ̀ ni.
Àwa ò sọ pé bóyá gbogbo àwọn tí wọ́n ń bú yẹn pé bóyá wọ́n máa pa wọn ò, ṣùgbọ́n tó máa pa wọ́n wà létí aṣọ wọn.
Bẹ́ẹ̀ ni. Awígogo má pa mí nà.
Létí aṣọ wọn ló wà, ọlọ́mọ.
Ẹ̀yin náà ti di shank, mo wà pẹ̀lú yín, daddy.
Ọlọ́run má jẹ́ kí atẹnugbó bí ọwọ́.
Àmín o, daddy.
Nígbà téèyàn bá sọ wípé orírun òun kì í ṣe Ifẹ̀ ni,
Bẹ́ẹ̀ ni.
kó máa sọ wípé Odùduwà, ṣé tó bá tẹ̀ sọ àtàmọ́mátàmọ́ yẹn, ẹ ti mọ̀ pé ó ti gbà kíní yẹn pé pátápátá ó gbà pé ni.
Yọ wà lé rẹ̀ bí àlùbọ́sà síta.
Ó mú yóò tí kì í ṣe pé yóò mú láàbọ̀. So bí a ṣe ń wò ó, ẹni pé kó yẹ kéèyàn máa kẹ́dùn ni.
Ọlọ́run.
Olórin kan níjẹ̀ṣà látijọ́, kọ́lọ́n kó fọ̀run kẹ ẹni tá a fẹ́ràn gan ni. Ẹ ọmọ kó bá mi dárò ọ̀rá mi o. Ó yẹ ká máa dárò ọmọkùnrin ni o láì tí ì kú.
Daddy mi like ẹ. Ó dàbọ̀, daddy. Daddy mi like ẹ. Ah, ká máa dárò alààyè torí pé kú mi ìbẹ̀ tó jẹ́ pé kú ayé ni ó ti kú ara. Now, pápápá, ẹ jẹ́ kí n mọ̀. Mo ti ní tí n bá ti gbàgbé kan àbí méjì, ó ti tó mi. Ẹ jẹ́ mọ́ fèyí sè lọ. Ìyín ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wọlé ọ̀jẹ̀nu wa lọ because bọ́n ṣe wà nísìnyí, nǹkan ẹyọ kan tí Ìwó mọ̀, Ọ̀yọ́ náà ti jọ́ ìwọ̀n nísìnyí, ó lè bú àtìpè. Instead tán fi máa dáhùn sí nǹkan tẹ́ ẹ bá sọ, kí wọ́n fèsì sí pé kò rí bẹ́ẹ̀, kí wọ́n wá mẹ́rìí jáde bẹ́ẹ̀ sọ̀tàn, instead tó fi yẹ kán mú ojúlówó tán tọ̀dọ̀ wọn jáde tó tako tẹ́ ẹ sọ, ìpè àtẹ́bù ni. Wọ́n jà mú ọ o, bọ́wọ́ wá bá bá ọ, bí ó ṣe rí fún ọ rí, irú èèyàn tó jẹ́ rí, bó ṣe yà rí, oríṣiríṣi èpè ni wọ́n fẹ́ràn ní wò ó, torí pé òye kan kò yá wọn mọ́ wò ó. Kọ́ lọ́n forí jì mí. Ní ìtàn, wọ́n ti sọnù, wọ́n ti sọnù nítàn. Ntí bọ̀dá Rashidi ń sọ fún wọn nìkan ni wọ́n ń gbọ́. Ntí bọ̀dá Rashidi ń ṣe kínni, ntí bọ̀dá Rashidi ń sọ fún wọn o nìkan ni wọ́n ń gbọ́. Ojúlówó ọmọ wo ń bẹ o tí wọ́n mọ̀ tán, sì mọ ibi tí wọ́n ti wá. Olúwo gbà pé Ifẹ̀ ni ìran baba ńlá bàbá òun ti wá, ṣùgbọ́n Olúwo ọ̀gbà Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun. Ẹjá béèrè lọ́wọ́ bàbá, ńbo lorírun yín sà? Ìbéèrè tí ó mú ni, ìbéèrè tí ó nù ni. Gbogbo ìbéèrè tá à ń béèrè, ẹnìkan kò nídìí láti ṣẹ̀ṣẹ̀ sanwó fún wa ká tó béèrè. Ìyẹn kan kò ní láti sanwó fún wa. And lo and behold, béèyàn kan bá ń sanwó fẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko wa ń ti jù báyìí lọ dáadáa, ìdùnnú ní ìbá jẹ́ fún mi kí n rí èèyàn máa sanwó fún mi. Sẹ́yìn èèyàn mọ ẹ̀ mọ wúlò mi dáadáa ni. Ẹ sanwó fún mi, ẹ máa sanwó fún mi. So ní torí tèmi ńlọlúwo fi máa sọ wípé kọba ọmọ rákéwì sọbẹ ẹgbẹ́ eléyìí ọ̀dà Aláàfin náà jọ ìwọ̀n ní pé ńgbà tó bá ń rákéwì sẹ́bẹ̀ ẹgbẹ́, ó kù díẹ̀ káàtó náà. Ó yà mí lẹ́nu, mi mọ nǹkan tí mo ṣe fáwíkóńkó. Kò sẹ́ni tó ṣẹ̀ mí o. Ìran Yorùbá lẹ́sẹ̀, ìran káàárọ̀ òjìlẹ̀ lẹ́sẹ̀. Bí ẹ bá ti mórí ìtàn wa tẹ́ ẹ fẹ́ dàkodò làwọ̀ bá tún gbé báyìí, àbá tún nàró ẹ̀ padà. Ìtàn ni ìjà àtàn là ń jà. Kì í ṣèjà kéèyàn ó kú, kì í ṣèjà kéèyàn ó sọnù, kì í ṣèjà kéèyàn ó jìyà. Mi ò tiẹ̀ lápá tán fi ń jà. Ìtàn láàmú jáde, ìtàn lásán ni, ìtàn lásán ni. So àánú Olódùmarè nífẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan wá sílẹ̀ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mi ní wáyé tí o. Lọ́jọ́ kọjọ́, nígbàkúùgbà, ẹ máa bá gbà mọ́ ni. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní mọ̀nà lé yín. Àtẹ̀yìn tẹ́ ra sticker fún mi, àtẹ̀yìn tẹ́ ra sticker fún mi, ọ̀nà jíjẹ àti mímu yóò ní dí láṣẹ Èdùmàrè. Ọlọ́run ò ní fi àtijẹ yín síbi tó há. Kékeré lẹ fún mi ní, púpọ̀ lẹ fún mi ní, ìlọ́po ìlọ́po lọ́nà àìmọye lọ́lọ́run Elédùmarè ọba fi san fún yín padà. Ó wù yín láti ṣe, ó wù yín láti ra sticker fún mi. Ah, bàbá Awíkonko yìí dẹ̀ ń try o, ó dẹ̀ wù mí láti ra sticker fún o, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Gbogbo ibi tí àìní wà nínú ìgbésí ayé yín lọ́lọ́run yóò bá ń ṣàtúnṣe rẹ̀. Ẹ rí jẹ́ rọrùn, ẹ rí mú rọrùn, ẹ rí ná rọrùn, ẹ rí lò rọrùn láṣẹ Èdùmàrè. Mo mọ rírì yín o. Ẹ bú mi, ẹ kí mi, ẹ yìn mí, ẹ sátà mi, ẹ ṣépè fún mi, I love you all. Ìbànújẹ́ ò ní kàn yín bí tí ó wù kó kéré mọ́. Àtẹ̀ntọ́ fẹ́ràn mi, àtẹ̀ntí ò fẹ́ràn mi, ẹ ní mò ṣe, ẹ ní mọ̀ bànújẹ́. Àtẹ̀ntọ́ fẹ́ràn mi, àtẹ̀ntí ò fẹ́ràn mi, kú òjijì ò ní pa ẹ́ láṣẹ Èdùmàrè. Wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ rí yín bá, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bú mi náà, at least àwọn náà ń contribute sí program. Gbogbo ẹ̀ náà ò lè máa dùn lọ kí gbogbo èèyàn kàn máa yìnyàn, "Ah, well done, well done, well done." Gbọ́dọ̀ sẹ́ni tí ó sọ pé olórí burúkú lọmọ yìí, irú ọmọ rádaràda wo leléyìí, irú ọmọ wo leléyìí. Èmi máa ń like àwọn èébú tán, mo máa ń like àwọn èébú tán máa ń bú mi, mo máa ń like ẹ̀ gan. Now we will still settle with Ọ̀yọ́ later. Kí la fẹ́ settle? Àbẹ́ nìkan kan jà, ọba ọ̀bẹ nìkan jà, ọba ń kí gbogbo lé. Àkàndá ọ̀bẹ nìkan jẹ́, mò ń kí gbogbo lé. God bless you. You are God bless you too, sir. Mr. Olúwatósìn, inú mi dùn júbà ẹni mọ̀ bànújẹ́. Mr. Fakorede Adébísí, Èèyàn mélòó mo fẹ́ kí? Jagun Adékúnlé, èèyàn mélòó? Àdìsá Ọládàpọ̀ Nobility, God bless you. Rẹ̀mí Emmanuel, mi ní wáìntì. Èèyàn mélòó mo fẹ́ kí? Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mi ní wáìntì o. Ẹ̀ ní wàǹtẹ́ jẹ tiẹ̀ ní wàǹtẹ́ nà tì lágbára Ọlọ́run. Gbogbo yín pátápátá, ọwọ́ yín lẹ́ fi gbẹ̀tọ́ yín. Gbogbo ọmọ yín pátápátá, ẹ jèrè wọn. Gbogbo àwọn ọmọ tẹ́ bí, wọ́n dàgbà, wọ́n jù wá lọ lọ́lá, nípò, lówó, ní nǹkan rere lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa ó jù wá lọ. Gbogbo rere tá àti ìṣeré inú ẹbí wa, àwọn ọmọ wa ó sì jù bẹ́ẹ̀ lọ. God bless you all. I love you all. Ó dàbọ̀, òrùn ayọ̀ lásùn o, àní tójú oorun lójú kú. I love you all. Bye bye. Ẹ dákun, kó tó di pé mo lọ, ẹ bá mi share program mi. Mo fọlọ́ ń bẹ̀ yín, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àtẹ̀yin tẹ́ wà lórí YouTube, àtẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ ràn mí lọ́wọ́, ẹ like, ẹ bá ń share ẹ. God bless you all. Mi ní wáyé tí o, mi tó bẹ́ẹ̀ láti sọ fún yín o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ máa ń bá mi share program mi láì sọ fún yín, ẹ máa ń like, ẹ máa ń comment láì tí ì sọ fún yín. Bọ̀ mo tọrọ ni, mo bèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín, ẹ bá mi share ẹ kó lè délé, kó lè dóko, kó lè kan Olúwo lára. So àwọn tí wọ́n sọ pé wọ́n ń kówó fún mi tàbí wọ́n ń sponsor mi, ẹ mọ̀ pé mo ti challenge wọn o, kí wọ́n jẹ́ ká lọ sí òòṣà tí wọ́n gbàgbọ́. With due respect, èmi ò gba Bíbélì gbọ́, mi ì gba Kùránì gbọ́. Ìdí ni pé ìwé làwọn méjèèjì, kò ságbára tí wọ́n sà. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ògún. Yes, mo ní Ògún ìgbàgbé tẹ́lẹ̀. Èmi nígbàgbọ́ nínú Ògún àtàwọn nǹkan òòṣà míì. Ǹtẹ́ bá ti gbàgbọ́ jù, ẹ̀já lọ ọbẹ̀ o. Ọ̀nà méjìlá wà gbà ṣépè ọ̀hún o. Tó bá jẹ́ pé wọ́n fún mi lówó, kò rí báyìí. Tí wọ́n bá ti wá fún mi, eléyìí tó kù, ẹ̀yin lẹ́fọ̀rí rò ó.